Ti gba ipò ẹni tó lówó jùlọ láfíríkà mọ́ Aliko Dangote lọ́wọ́. Ní báyìí, bàbá olówó ilẹ̀ South Africa tórúkọ rẹ̀ ń jẹ́ Jana Peters Rupert ti di ẹni tó lówó jùlọ ní ilẹ̀ Áfíríkà. Ọkùnrin alága iléeṣẹ́ Richmond yìí ti gba ipò náà mọ́ Aliko Dangote, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ lẹ́yìn tí Dangote ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún jẹ́ olówó jùlọ láfíríkà. Èyí jẹyọ lẹ́yìn tí iléeṣẹ́ tó ń ṣe àgbéyẹ̀wò ẹni tó lówó jùlọ, Bloomberg Billionaire Index (BMI), gbé àbájáde ìwádìí wọn jáde lọ́tẹ̀ yìí. Iṣẹ́ kan gbòógì tí iléeṣẹ́ BMI yìí gbé dání ni láti máa ṣe àkọsílẹ̀ àwọn olówó ayé àti ipò tí kálukú wọn wà nípa owó níní bí ojúmọ́ ṣe ń mọ́. Àwọn ni wọ́n kéde Johanna Rupert báyìí gẹ́gẹ́ bí ẹni tí owó rẹ̀ pọ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà lẹ́yìn tí owó Dangote já wálẹ̀ tí àdínkù owó náà sì ju bílíọ̀nù 1 dọ́là lọ. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tuntun láti ọ̀dọ̀ àwọn BMI ṣe wí, owó tí Rupert ní báyìí jẹ́ $14.3 billion, ó pọ̀ ju ti Dangote tó wà ní 13.4 billion lọ. Rupert jẹ èrè $1.87 billion nígbà tí Dangote pàdánù owó tó tó $1.69 billion. Bó tilẹ̀ jẹ́ pé ohun tó mú owó Dangote já wálẹ̀ kò fi gbogbo ara hàn, ohun tó dájú ni pé nǹkan kò fi ara rọ láàárín Dangote àtijọba Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ ibùdó ìfọpo tí iléeṣẹ́ Dangote gùn lé. Bákan náà, gẹ́gẹ́ bí àbájáde BMI, wọn kò ka ibùdó ìfọpo tí Dangote ń ṣe lọ́wọ́ náà mọ́ ọrọ̀ rẹ̀, ìdí sì ni pé iléeṣẹ́ náà kò tíì bẹ̀rẹ̀ iṣẹ́. Bílíọ̀nù 19, ₦19 billion ni wọ́n pe owó rìfáínárì náà. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní iléeṣẹ́ BMI kéde Dangote bí ẹni tó wà ní ipò 45, 145th nínú àwọn olówó àgbáyé. Ṣùgbọ́n ní báyìí, Dangote ti já wá sílẹ̀ sí ipò 160, 160 nínú àwọn èèyàn tó lówó jùlọ láyé, nígbà tí Jana Rupert wà ní ipò 46, 146, gẹ́gẹ́ bí àbájáde tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi síta. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.